Gan. Ẹ̀dá ayé lé wọ́n ní gàgán. Àtẹ̀lé ni má padà o. Mo ti gbáyé mi wá o. Mo ti gbéṣẹ́ mi wá o. Bàbá má dojú tì mí o. Mo ti gbáyé mi tọ̀ ọ́ wá o. Mo ti gbéṣẹ́ mi tọ̀ ọ́ wá. Mo ti gbélé mi tọ̀ ọ́ wá o. Mo mà ti gbẹ́bí mi tọ̀ ọ́ wá. Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn.
Mo ti f'Olúwa síwájú. Mo ti fọlọ́run ṣàgbẹ́kẹ̀lé. Kò ní jẹ́ kí n kábàámọ̀ láyé, kò sì ní dójú tì mí o. Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn.
Ajagun bógun lọ kì í ṣológun. Àfẹ́ni tó bá padà wálé. Ajagun bógun lọ kì í ṣológun, mo mọ̀ o. Ajagun ṣẹ́gun tó wálé lólógun. Tó bá di mímú, tó bá pọ̀n mí bàbá, kò má sẹ́ni tó lè já mi o kúrò lẹ́yìn rẹ Ọlọ́run. Dèmi lámúre, mo bẹ̀bẹ̀, má jẹ́ ń jábọ́ o. Bàbá.
Tì mí lẹ́yìn.
Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn.
Àtẹ̀lé ni má padà o. Abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Adúró tì ní má padà lẹ́yìn ẹni. Tìmí lẹ́yìn má tìmí lójú o. Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn.
Máa tọ́jú mi, Jèhófà ńlá, èrò láàyè òṣì. Èmi kò lóhun ìwọ ni fọwọ́ agbára dì mí mú.
Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ayé lé ènìyàn níkà, Olúwa tì mí lẹ́yìn.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ẹlẹ́ ènìyàn níkà ó, Olúwa tì mí lẹ́yìn.
Olúwa gbè mí níjà, Olúwa má fi mí sílẹ̀, ẹ̀dá ayé lé wọn ò fẹ́ ní fọ̀rọ̀. Olúwa tì mí lẹ́yìn.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ayé ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn.
Bí òkè ńlá o tí Jerusalem ká, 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 bẹ́ẹ̀ ni kí ó yí mi ká o bàbá, má jẹ́ kí búburú kankan ṣubú lù mí o láyé.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ayé ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn.
Bí mo bá ń lọ, bí mo bá ń bọ̀, ààbò rẹ kó máa bá mi gbé. Bí mo bá ń lọ, bí mo bá ń bọ̀, káyé má bàjọ́ mi jẹ́ o. Àdáwọ́lé mi kò yọrí sáyọ̀, ẹlẹ́dàá mi ń bá mi gbé.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ayé ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn. Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ayé ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn.
Olùpamọ́ gbogbo,
Olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
Ọlọ́run wá pa wá mọ́.
Olùpamọ́ gbogbo,
Sálábò wa Ọlọ́run,
olùpamọ́ gbogbo,
Ọlọ́run gbogbo àgbáyé o.
Olùpamọ́ gbogbo,
Olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
gbà wá lọ́wọ́ atúnidá.
Olùpamọ́ gbogbo,
Olùpamọ́ lọ́lọ́run wa.
Olùpamọ́ gbogbo,
Olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo.
olùpamọ́ gbogbo.
Tì mí lẹ́yìn bàbá o.
Tì mí lẹ́yìn bàbá.
Tì mí lẹ́yìn bàbá.
Tì mí lẹ́yìn bàbá.
Ìwọ ni Alpha Omega.
Tì mí lẹ́yìn bàbá.
Síwájú wa kó kẹ́yìn wa.
Tì mí lẹ́yìn bàbá.
Ìwọ ni Alpha Omega.
Tì mí lẹ́yìn bàbá.
Má ṣe jẹ́ ká kábàámọ̀ o.
Tì mí lẹ́yìn bàbá.
Má ṣe jẹ́ kémi kábàámọ̀.
Tì mí lẹ́yìn bàbá.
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 Ẹ̀dá ayé lè wọ́n ní gàgán.
Tì mí lẹ́yìn bàbá.
Ẹ̀dá ayé lè wọ́n ní gàgán.
Tì mí lẹ́yìn bàbá.
Àtẹ̀lé mi má padà o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbáyé mi wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbéṣẹ́ mi wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Bàbá má dojú tì mí o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbáyé mi tọ̀ ọ́ wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbéṣẹ́ mi tọ̀ ọ́ wá.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbélé mi tọ̀ ọ́ wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo mà ti gbẹ́bí mi tọ̀ ọ́ wá.
Tì mí lẹ́yìn bàbá.
Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn.
Mo ti f'Olúwa síwájú. Mo ti fọlọ́run ṣàgbẹ́kẹ̀lé. Kò ní jẹ́ kí n kábàámọ̀ láyé, kò sì ní dójú tì mí o. Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn.
Ajagun bógun lọ kì í ṣológun. Àfẹ́ni tó bá padà wálé. Ajagun bógun lọ kì í ṣológun mo mọ̀ o. Ajagun ṣẹ́gun tó wálé lólógun. Tó bá di mímú, tó bá pọ̀n mí bàbá, kò má Sẹ́ni tó lè já mi o kúrò lẹ́yìn rẹ Ọlọ́run. Dì mí lámúre mo bẹ̀bẹ̀ má jẹ́ ń jábọ́ o. Bàbá.
Tì mí lẹ́yìn.
Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn.
Àtẹ̀lé ni má padà o. Abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Adúró tì ní má padà lẹ́yìn ẹni. Tìmí lẹ́yìn má tì mí lójú o. Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rókun àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rókun àkóbá àdábá. Bàbá wa tì mí lẹ́yìn.
Máa tọ́jú mi, Jèhófà ńlá, èrò láàyè òṣì. Èmi kò lókun ìwọ ni fọwọ́ agbára di mímú.
Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ayé lé ènìyàn níkà, Olúwa tì mí lẹ́yìn.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ẹlẹ́yìn ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn.
Olúwa gbé mi níjà, Olúwa má fi mí sílẹ̀, ẹ̀dá ayé lé wọn ò fẹ́ ní fọ̀rọ̀, Olúwa tì mí lẹ́yìn.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ẹlẹ́yìn ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn.
Bí òkè ńlá o tí Jerusalem ká, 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 bẹ́ẹ̀ ni kí ó yí mi ká o bàbá, má jẹ́ kí búburú kankan ṣubú lù mí o láyé.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ẹlẹ́yìn ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn.
Bí mo bá ń lọ bí mo bá ń bọ̀, ààbò rẹ kó máa bá mi gbé. Bí mo bá ń lọ bí mo bá ń bọ̀, káyé má bàjọ́ mi jẹ́ o. Àdáwọ́lé mi kò yọrí sáyọ̀, ẹlẹ́dàá mi ń bá mi gbé.
Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ẹlẹ́yìn ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn. Olúwa tì mí lẹ́yìn, Olúwa tì mí lẹ́yìn, ẹ̀dá ẹlẹ́yìn ènìyàn nìkan o, Olúwa tì mí lẹ́yìn.
Olùpamọ́ gbogbo,
Olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
Ọlọ́run wá pa wá mọ́ o.
olùpamọ́ gbogbo,
Ṣalábò wa Ọlọ́run,
olùpamọ́ gbogbo,
Ọlọ́run gbogbo àgbáyé o.
olùpamọ́ gbogbo,
Olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
gbà wá lọ́wọ́ atúnidá.
olùpamọ́ gbogbo,
Olùpamọ́ lọ́lọ́run wa o.
olùpamọ́ gbogbo,
Olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo,
olùpamọ́ gbogbo.
olùpamọ́ gbogbo.
Tì mí lẹ́yìn bàbá o.
Tì mí lẹ́yìn bàbá.
Tì mí lẹ́yìn bàbá.
Tì mí lẹ́yìn bàbá.
Ìwọ ni Alpha Omega.
Tì mí lẹ́yìn bàbá.
Síwájú wa kó kẹ́yìn wa.
Tì mí lẹ́yìn bàbá.
Ìwọ ni Alpha Omega.
Tì mí lẹ́yìn bàbá.
Má ṣe jẹ́ ká kábàámọ̀ o.
Tì mí lẹ́yìn bàbá.
Má ṣe jẹ́ kémi kábàámọ̀.
Tì mí lẹ́yìn bàbá.
Tì mí lẹ́yìn bàbá.
Tì mí lẹ́yìn
Gan.
Tì mí lẹ́yìn bàbá.
Ẹ̀dá ayé lé wọn ní gàgán.
Tì mí lẹ́yìn bàbá.
Àtẹ̀lé ni má padà o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbáyé mi wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbéṣẹ́ mi wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Bàbá má dojú tì mí o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbáyé mi tọ̀ ọ́ wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbéṣẹ́ mi tọ̀ ọ́ wá.
Tì mí lẹ́yìn bàbá.
Mo ti gbélé mi tọ̀ ọ́ wá o.
Tì mí lẹ́yìn bàbá.
Mo mà ti gbẹ́bí mi tọ̀ ọ́ wá.
Tì mí lẹ́yìn bàbá.
Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn.
Mo ti f'Olúwa síwájú. Mo ti fọlọ́run ṣàgbẹ́kẹ̀lé. Kò ní jẹ́ kí n kábàámọ̀ láyé, kò sì ní dójú tì mí o. Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn.
Ajagun bógun lọ kì í ṣológun. Àfẹ́ni tó bá padà wálé. Ajagun bógun lọ kì í ṣológun mo mọ̀ o. Ajagun ṣẹ́gun tó wálé lólógun. Tó bá di mí mú, tó bá pọ̀n mí bàbá, kò má sẹ́ni tó lè já mi o kúrò lẹ́yìn rẹ Ọlọ́run. Dì mí lámúre mo bẹ̀bẹ̀ má jẹ́ ń jábọ́ o. Bàbá.
Tì mí lẹ́yìn.
Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn.
Àtẹ̀lé ni má padà o. Abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Adúró tì ní má padà lẹ́yìn ẹni. Tìmí lẹ́yìn má tì mí lójú o. Jésù Kristi Olúwa. Bàbá.
Tì mí lẹ́yìn. Káyé má ṣe rí mi mú, kí má ṣe rọ́gùn àìsàn. Olúwa gbà mí o, kí má ṣe rọ́gùn àkóbá àdàbà. Bàbá wa tì mí lẹ́yìn.
Máa tọ́jú mi, Jehovah ńlá.
Hey, yo, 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 this is your boy TKM again. Thank you for actually keeping you waiting for so long. Today is my day, my birthday episode. This is the episode 60, like I keep saying. You can see I'm all dressed up. I've got my friends and family around in the studio. I've got a big surprise. Y'all can see the cake on the table. I didn't even actually realize they actually planned something up for me. But I'm so excited. I'm so flabbergasted. And I'm so over the moon because I wasn't actually expecting this. I've got a lot of friends and families and colleagues in the house. I've got Haywire Inspiration in the house. Shaking Dynamics on the way. You know, I've got other people. I've got Eric Bemi on the way. I've got a lot of people. Bolaro Entertainment is on the way too. And I thank everybody, you know, for actually supporting TKM Television and Noble People TV right here in the diaspora.
Like I keep on saying, it's getting bigger and bigger every single time. Before I actually start saying anything, I need to thank everybody on Tuesday for actually celebrating my birthday for me. Sending a lot of messages, a lot of phone calls coming in, text messages, WhatsApp, and a lot of people using my pictures around in social media. I need to just say thank you. God bless you. Thank you for celebrating me. And the way you celebrate me, I pray God through Jesus Christ is going to celebrate you too. And whatever you lay your hands on is going to be great. In the next 50 years, when I'm doing 100 years, I'm going to see you all around again to celebrate with me. Right? Either we actually doing it in London or we're doing it in Nigeria, I know you're going to be there for me and we're going to be celebrating it together, because that day, I'm going to tell people that when I did my 50 years Jubilee celebration, you were there. And now that I'm doing 100 years, you're there again to celebrate with me. God bless you. I'm so happy. I didn't really realize how much people love me around the world, but I'm so excited. I'm so happy. You know, I just don't even know what to say than to just tell you out that thank you, thank you, thank you, thank you, thank you. God bless you. From Tuesday till now, a lot of messages still keep coming in till the night. I actually thought people was gonna stop sending the message and everything, but I still keep hearing it every single time. So I need to just say thank you for supporting, thank you for showing love, thank you for actually be there for me. And I have to thank all my family and friends, Team Connection Music crew, New Television crew, Noble People crew, Otunara, AY Inspiration, DL Joe, which is my best, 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 best colleague and friend in the industry. We've come a very long way. Thank you for celebrating me on Tuesday. DL Joe, the Jelenke, thank you so much. God bless you. It's good to have a good brother with a good heart like you, and I'm so happy to have someone. We from the same town that people call Ilesha, and I have to say thank you for actually be there for me every single time. And I hope we're gonna celebrate more years in the land of living. Having said that, tonight it's my night. I'm not bringing any artist or any musician or whatever onto the program. All I just want to do, I just want to talk about myself. You know, you people need to know me a little bit more because I've been talking to a lot of people on this program, and I've been bringing a lot of people down here to actually ask them questions and everything. So tonight is a celebration night, and I need to give you a brief biography about who Team Connection Music is and what it stands for. And a lot of people still think that Team Connection Music is just started about a week or a year ago, but it's been in existence for so long. So with in the next 30, 40 minutes, I'm going to talk about what Team Connection Music is and where I've been coming from and where my intentions are and what I want to do in the nearest future. So you just keep watching this space for the next 30, 40 minutes. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, òyìn ní ká bá a lè ṣe mí. Mo dúpẹ́ àwọn ènìyàn mi, gbáǹkọ́gbì òṣèré, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nínú eré orí ìtàgé àti nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nínú àwọn ètò báyìí, wọ́n ti wà nínú ilé, wọ́n ti wà ní pẹrẹu, wọ́n wá bá mi ṣàṣeyẹ, wọ́n wá bá mi yọ̀, wọ́n bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kí ni mo rí ọdún òní. Èmi náà sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn o. Ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí ní ọjọ́ ìbí mi gangan gangan gangan, mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ohùn ránṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tẹ̀ tí wọ́n lo àwòrán mi, wọ́n lò ó lórí gbogbo àwọn amóhùnmáwòrán, gbogbo àwọn nǹkan lórí ìlà táwọn ènìyàn pè ní online. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, yín ni ká bá tó lè ṣe mí. Bẹ́ẹ̀ ṣe bá mi yọ̀ lónìí, ọba tó ní ọjọ́ òní tó ṣílẹ̀kùn ọjọ́ òní, tó ń pabidà tó ń sọbidire, Ọlọ́run yóò pabidà yóò sọbidire nínú ayé yín. Gbogbo àwọn ènìyàn tí wọ́n ń dùn sí mi wípé wọ́n mú mi rí ọjọ́ òní. Ẹ bá rí mi gan, mo tún ṣe dàbí ọmọ ọdún 13 sí ọmọ 20 ọdún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé, ah, ṣé ẹni tẹ̀ ti dà báyìí ni, kí ló dé? Ah, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn, a dúpẹ́ lọ́wọ́ òbí tí mo ti pàṣẹ wọn ṣẹ̀ wá sílé ayé, torí pé kí ni ìtọ́jú ni, ìtọ́jú ló jẹ́ kí n rí bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá èmi náà lè dàbí ẹni tó dàgbà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìtọ́jú tí Ọlọ́run fún mi ló jẹ́ kí n rí báyẹn. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn mi, àwọn ènìyàn gbàǹkangbì tó jẹ́ pé wọ́n fi ohùn ránṣẹ́ sí mi ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí tó jẹ́ ọjọ́ ìbí mi gangan gangan gangan. Mo dúpẹ́ o, àwọn tó lò ra àwòrán mi káàkiri láti polongo ọjọ́ ìbí mi yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Pàápàá àwọn ènìyàn mi tá a jọ wà nínú iṣẹ́ yìí, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn pèdèpèdè, àwọn olórin, àwọn eléré orí ìtàgé tí wọ́n lo àwòrán mi tí wọ́n dẹ̀ fi ohùn ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀tún Àrà, Ọ̀tún Àrà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Yìí ni káàbà tó lè ṣe mí. A pè yín, ìpè ní pé ní Ṣọlá. Mo dẹ̀ dúpẹ́ pé mo ṣe pè wọ́n, wọ́n dá mi lóhùn, wọ́n jẹ́ mi ní hò. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àṣepọ̀ wa ò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní jóná. Ọba tí ń fani lọ́wọ́ sókè yóò fani lọ́wọ́ sókè. Ohun tẹ́ bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere. AY Inspiration, akọrin bẹ́ẹ̀ ní jẹ̀kọ. Àṣepọ̀ wa ò ní bàjẹ́. Àtijọ́ rìn ó ti tó bí ọjọ́ 3 báyìí. Àwọn èèyàn rò pé bóyá mo ṣẹ̀ṣẹ̀ mọ ìránṣẹ́ yìí ni. A ti mọ́ra, ó ti tó bí ọdún mélòó kan báyìí. A lè sì jọ wà pọ̀. Ọlọ́run ò sì yà wá. Èṣù ò ní yà wá o pẹ̀lú ògo Ọlọ́run. Ohun táwọn máa dáwọ́lé yóò máa yọrí sí rere. Tó bá yá gan, àtijọ́ máa ṣe orin pọ̀. Tẹ́wọ́ máa ẹ lè rí pé àtijọ́ rìn ó ti tọ́jọ́ 3. Díyà Òjó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo tẹ́ ẹ ṣe fún mi o. Ẹ gbé gbogbo àwọn àwòrán mi káàkiri sórí Instagram, sórí Facebook, sórí gbogbo nǹkan tẹ́ ẹ sọ̀rọ̀ nípa mi. Àtijọ́ ń bọ̀, ọjọ́ ti pẹ́. Àwọn èèyàn máa ń pè ní ìkejì mi làwọn èèyàn máa ń pè Díyà Òjó yìí. Ẹ̀gbọ́n ló jẹ́ sí mi o, ṣùgbọ́n a máa ń ṣe bí ìbejì, bí ìkarùn-ún àti ìkẹfà lájọ máa ń ṣe. Táwọn èèyàn ń wò pé báwo làwọn ènìyàn ṣe ń ṣe nínú iṣẹ́ yìí. Àtijọ́ ń rìn. Ìgbà mìíràn tí bá ní àwọn kọ̀ọ̀kan tó bá rú mi lójú, màá pè wọ́n pé Díyà Òjó, ẹ ti pẹ́ nínú iṣẹ́ yìí, báwo la ṣe ń gbà, báwo la ṣe ń gbà. Ṣùgbọ́n a máa ń ṣe bí Táyé àti Kẹ́hìndé nínú iṣẹ́ orin yìí. Mo dúpẹ́ o, mo dúpẹ́ Díyà Òjó, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Aya olórí mi, ẹ bá mi tọ́jú olórí mi dáadáa o. Àṣepọ̀ wa ò ní bàjẹ́, iṣẹ́ wa ò ní jóná. Èní lọ́jọ́ ìbí mi o. Àwọn ènìyàn ti wà ní ìkàlẹ̀, àwọn ènìyàn wà nínú bíi báyìí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí wọn ní ọ̀kan òjọ̀kan táwọn máa sọ̀rọ̀ ní ọ̀kan èjèèjì lórí ètò yìí. Àmọ́ ká tó máa tẹ̀síwájú, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo fẹ́ ṣàlàyé ìrìn àjò mi nínú iṣẹ́ orin yìí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀. Mo fẹ́ lọ sórí ìpolówó díẹ̀, tí n bá padà dé, a ó ṣàlàyé díẹ̀ lórí ìrìn àjò mi lórí nínú iṣẹ́ orin yìí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí mo ti gbé ṣe, ẹ ó gbọ́, kó má dàbí ẹni pé ó yà wá lẹ́nu pé ṣé ní tiẹ̀ ń ṣiṣẹ́ rárá nínú iṣẹ́ orin yìí. A ó gbọ́ nígbà tí n bá padà dé. Ẹ má ì tí lọ o, mo sì ń bọ̀, mi tí ì dé.
It's time for us to gather together.
I'm saying yes because yes means positivity.
I say yes to a better healthcare system because nobody's life should have to be cut short for things that can easily be fixed.
Join the movement. Say yes to a better Nigeria.
Yes to a better creative industry because it will boost our economy and make our country greater.
I'm saying yes, we can do it. About road, we can do it. About infrastructures, we can do it. Good education, yes, we can do it.
Join the movement. Say yes to a better Nigeria.
Yes to a better Nigeria.
Join the evolution by visiting the website www.yesnigeria.net.
28 oṣù kẹsàn-án ọdún 2018. God is Perfect Christian Center, orí òkè pípé lọ́lọ́run. Àwọn ni wọ́n tẹ́ pẹpẹ àjọ̀dún ọdún karùn-ún tí Ọlọ́run ọba mi ti sọ ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún kalẹ̀. Àkòrí tọdún ẹ̀ la pè ní àyípadà rere.
Ọlọ́run àyípadà, mo tún ti dé o bàbá mi. Àyípadà o. Àmá yípadà rere wọnú ayé mi o bàbá. Nítorí àyípadà rẹ̀, mo képe ọ́ o bàbá.
2 Samuel 6 verse 11. Samuel kejì orí kẹfà ẹsẹ̀ kọkànlá. Ọ̀rẹ́ mi, gbọ́ àkọsílẹ̀ Ọlọ́run nínú ìwé mímọ́. Àpótí ẹ̀rí gbé nílé Obedi-Edomu ará Gítì fún oṣù 3 gbáko. Olúwa sì bùkún fún Obedi-Edomu àti gbogbo ilé rẹ̀. Àtàmátàsé ni ọ̀rọ̀ Ọlọ́run tí ń jáde látẹnu òjíṣẹ́ rẹ̀, Evangelist Michael Olùsẹ̀san Bàbá 1010 JP. Ọ̀kan gbòógì tí Ọlọ́run ọba mi rán sí ayé òun ẹ̀ṣẹ̀ yìí láti tán ìṣòro yòówù tí ń ja ẹ̀dá gbogbo. Ọ̀rọ̀ àṣẹ ń bẹ, bẹ́ẹ̀ sì ni àdúrà ìtúsílẹ̀ ń bẹ. Àkókò mìíràn rèé láti wá bá bàbá àdúrà orí òkè pípé lọ́lọ́run pàdé lọ́dún yìí pẹ̀lú àmì ìyanu má lè gbàgbé. Gbogbo àwọn tí wọ́n ti wá sí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún yìí ni wọ́n ti Jẹ́rìí sí títóbi Olúwa tí wọ́n sì ń fi gbogbo ìgbà dúpẹ́ oore lọ́wọ́ Ọlọ́run ọba tó pe ajínrere Michael Olùsẹ̀san Bàbá 1010 JP pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀, àdúrà òun ìtọ́sọ́nà Ọlọ́run tí bàbá ti gbà ní ti ọdún yìí yóò fi wáyé ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2018, 28 September 2018, bẹ̀rẹ̀ ní déédéé agogo 10 alẹ́ di aago 5 ìdájí. Èyí ní gbọ̀ngàn Victory Church of Christ, second floor, 10 to 22 Lamp Lane, London E5 3PL. Àwọn buses tó dọ́dọ̀ wà ní bus 55, 254, 253, 106, 308, 236, 26. Lẹ́yìn tí ó gbé yín bọ́lẹ̀ ní King Edward Road bus stop, láti bẹ̀ lọ ilé ìjọsìn wọn ò láṣìmọ̀ rárá. 28 of September ọdún 2018, ọjọ́ Friday tó kẹ́yìn oṣù ló bọ́ sí, ní déédéé agogo 10 alẹ́ di aago 5 ìdájí. Ẹ wò ó, ọ̀pọ̀ èèyàn ní Ọlọ́run ọba mi ti pinnu àyípadà rere fún nínú ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún yìí. Bàbá 1010 àmì àṣepé Evangelist Michael Olùsẹ̀san JP ti gbáradì láti rọ òjò àdúrà sórí àwọn ọ̀tá ìlọsíwájú rẹ̀. Àdúrà wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀rí ojúkorojú. Fún àlàyé, àdúrà tàbí ohun ìtọ́nisọ́nà, ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07440514053 tàbí 07847646770. Wá kí ìwọ náà lè ní àyípadà rere nítorí Jésù lolúwa.
Nítorí.
Ladies and gentlemen, this is your boy TKM in the house again. Thank you for actually watching Nigerian Entertainment World in the Diaspora live here on Noble People TV. Like I keep on saying, today is the 60th episode, which is my birthday episode. And I need to talk about a little thing about my biography, about who TKM is, that people know as the Team Connections Music right here on Noble People TV. I actually started my musical career 28 years ago. And when I started as an highlife musician in the diaspora. And I have to tell you something, I'm the first Nigerian highlife musician in the diaspora. There's no other person that actually play highlife music. I'm the first highlife musician in the diaspora. I'm not really talking about juju music or Fuji music or whatever it is, but I'm talking about highlife music. I'm the first highlife musician right here in the diaspora. And I created the music for so long, and I actually did help a lot of people to come into highlife music right here in the diaspora. And in the process of doing that, along the line, I was able to meet my icon. God rest his soul. I was able to meet my icon, and I was able to work with him, and I was able to perform with him right here in the diaspora. The popular person known as Dr. Orlando Owoh is my icon, is my mentor, and it's the person that actually inspired me to play highlife music. And when I did it for so long, he actually requested to see who this person is that actually sings highlife music in the diaspora. And I was very fortunate and opportune to actually perform with him right here in the diaspora when he came to London before he actually passed on. And it's like a dream come true. It's like something that I've actually looked forward to. It's something that actually inspired me to actually keep going and keep pushing forward, because he actually inspired me to do a lot of things and he encouraged me again. And I would say that when I do a lot of things along the line, I was able to meet with my other colleague in the industry, in the life of DL Joe, Jide Chord, TJ Safuli. You know, we actually were able to work together sometime for each other. I came with which is one of the brothers to Jide Chord, have the chance to actually work with a lot of them. And in the process of actually working with them, I was able to meet a lot of artists, and I was able to work with a lot of people right here in the diaspora. And we did a lot of work together along the line. And my career started very, very hard. It wasn't something that I actually enjoyed or that actually went smooth, because I wasn't in the music before. I was living a reserved life, and my family Doesn't really like me going to music, but the passion I have for music made me to actually go into it. And my brothers and sisters, all my siblings didn't really like it because they see it as someone begging for money or food and everything. And because my dad was a chartered accountant and my mom was a teacher at that time. And because they were educated, they didn't really want me to go into music. And but when I was growing up, they knew right then that I love music a lot because I started playing the instruments when I was younger, playing the percussions and everything. And they always see me going to the choir when I was like 6, 7 years old. I just want to know what's going down in the choir. And in the process of doing that, they thought, yeah, this guy loved music a lot. And my first present when I actually could actually record was a keyboard, the little play keyboard that my daddy actually bought for me and said, you know what, I know you love music, so I bought you this keyboard to play around with in the house. And I was very happy. I was over the moon because that was my first present that I actually recorded. They getting me, and that was an instrument that I actually loved then. Then I started playing keyboard along gradually, and after a while, I just put it aside. And because I was born into Cherubim and Seraphim Church, and I grew up in the Cherubim and Seraphim Church, I have the chance to actually be in the choir, and I started singing in the choir, and I started singing revival songs. And when I started singing revival song with my big sister, which is Kehinde, and my twin brother Takumba, we started singing revival songs in different churches, and we go around doing a revival and singing and doing a lot of stuff, playing the instruments, the percussions, and everything. And in the process of doing that, I have the chance of meeting a lot of people in that same category of CNS Church. And we travel a lot from one town to another town, from one state to another state in Nigeria back in the days. And I was fortunate to actually go around and meet a lot of people in CNS Church. And when I left Nigeria back to London when I was in my teens, I stopped music. I stopped singing because I couldn't get any church that actually can actually perform the way I want and actually could do what I actually can do. So I actually put it aside for a while and I went back to school and I started studying. In the process of studying information technology and application software, I actually went to this church, the CNS Church, Redeem CNS Church, which is actually head by a Primate Akalaun. And I was there for so long. And when I joined the church and I realized that they've got similarity of what we do in Nigeria, I became a member. And I actually joined the choir and started singing with them. And there's a man that was actually the head of the choir then that people call Babaoni, which is Adetayo. He was actually there as the choir master, leading the choir then. And I was actually supporting him. I was harmonizing for him being a lead singer in the choir, and I was able to go ahead and sing with him. Eventually, they brought out the first record and the second record, which was actually produced by one of my good brother, a good friend, a colleague known as Segun Ogedengbe. Back in the days, he actually produced the album for them. But for one reason or the other, I wasn't enabled to actually sing in the album. But I did most of the rehearsals with them, and it was great. And after that, I started my music career. And when I was younger, we usually do, because people keep asking, why do you name yourself Team Connections? I tell people when I was born, my mama had two twins. I've got a twin brother, and my sisters are twins too. So every year, we usually have twins party. And we had a meeting in my family that this twins party is going to go ahead every single year. And when we want to go ahead and advertise a party for people to come down, we're going to name it Twins Connections. And they want us to actually to proclaim the Twins Connection and brought it up. So they said whatever we want to do in the future is going to have to be under the umbrella of Twins Connections when we have this party. So when I was growing up, I put it in my mind I actually put it in my soul that if I'm going to start anything in the future, the connections is going to be there. So when I started my music career, I actually brought my name, which is Oluwatimileyin. I took the team out of it and I put it with the Connections, which is the Twins Connections. I put my name with the Connections there, and that is how I got the Team Connections. And when I started, before I started singing, I actually sat down and I thought about the Nigerian music. And I know Juju music is actually loud in town. I know Fuji music is actually loud in town. But High Life music wasn't actually functioning that time. And I said to myself, you know what? I want to revive High Life music. I want to bring back High Life music. I want to bring it back alive for people to actually understand High Life music still lives on. And that was the reason why I went into High Life music. Before I actually went into High Life music, I was playing. I was actually in the band then. We play reggae music. And reggae music is from the Caribbean, and I actually joined some of them to do reggae music. And I sat down one day and I said to myself, you know what? Rather than promoting Caribbean music when I'm African, why can't I promote African music? And that was the reason why I went into High Life music to revive it and bring it back alive again. And I'm so happy I was able to do that. And along the line, I see other people coming down to play High Life music, and I see a lot of people joining the High Life category in the United Kingdom. But having said that, it was really, really, really hard for me to actually cut across the people, because people love Juju music, they loved Fuji music because it's a dance music, it's a dance tune, and I love music. It's a mid-tempo kind of music, so people don't really like it because they feel it's dragging. So it took me a very long time. It took me so long. And in the year 2000 and 1998, the year 1998, I put it upon myself that, you know what, I've been struggling, I've been trying hard, I've been doing a lot of things that people don't really appreciate my music. So if that's the case, that people don't appreciate my music, I'm going to have to give up. So I decided in my mind that I'm going to do my last show, and that my last show is going to be the end of it. I'm not going to play music anymore. I'm just going to give up and leave it and let it just flow. But God has his way. When I planned the show, and that day when I got there, I did my show, and to God be the glory. That was actually the start of a new era. The last day that I thought I was going to stop playing music was the start of a new era of Team Connections. And that very year, 1998, I was actually given an award as the High Life King UK 98. And that was the born of my first album, which is called High Life King UK 98. And people keep asking when I call myself Obaorin, Obaorin all around, people ask me, why do you call yourself Obaorin? It's because I was actually given the award as the High Life King UK 98. And I'm so happy, I'm so excited that I'm still in the industry until now. It was really, really hard. There's a lot of challenges around. I'm just going to mention some few things where you have to record, you have to be at the studio, you have to travel, you have to spend hours on the plane, and you have to do a show. It's really, really hard. But when I was in college back in the days, and we were doing an African week, that was the Black History Month in October, I was one of the executive of the student union. And because I was one of the executive of the student union, and then later on I became the president of the student union, and because I became the president, I used the influence of being the president to bring my band to play at the opening of the African Week at Lambeth County. And when I played at the event, a lot of people told me that very day, why are you wasting your time going to school? You're very good as a musician. Why don't you just take it up as a career? And that was what's sticking to my brain then, that, okay, if you want me to take it as a career, I've already started, but I'm going to put in more efforts. And that was the reason why I keep going and on and on and on. In the process of doing that, I had the chance to work with Live Jide Chord, D.O. Joe, TJ, Safuli, a lot of other artists back in the days, and I was very happy that I have an experience with them.
With the life of me getting across with B Adegbegba, which is a promoter, we had the chance of bringing up a show called the Kings of Lagos. And with this Kings of Lagos, we have a lot of band leaders actually performing live on the platform. And we had the chance of actually singing in Royal Festival Hall, which is one of the biggest platform in the mainstream that people can actually sing. And we actually had the chance of singing a cappella at the Royal Festival Hall, Queen Elizabeth Hall, at the Royal Festival Hall. And we had the chance of traveling around the UK from London all the way down to Cornwall, Bristol. We went to a lot of places to perform, and we were actually put on the same spot, even higher than Ladysmith, bands of South Africa. They actually have 4 stars from Guardian newspaper, but we had 5 stars because they really, really loved the way we sing. And we did a lot of shows for a lot of years before he actually stopped. And the reviving of that Kings of Lagos is going to be coming down soon, because I had a lot of people talking to me about it. So we're going to have to bring it back again for you guys to actually understand that the King still lives on. Right, having said that, we did all that, and at the same time I did my first record, my second record, and my third record, which was Divine Connections, that came out, and people love it. You can hear it when I started the program that they actually play one of the track called Oluwatimileyin, which was actually produced by Segun Akinpelu in Nigeria, and we did it in Latex Studio in Ibadan. Toby, thank you very much for actually giving us the chance to produce the album at your studio, Latex in Ibadan. It was great. It was fun. I had a nice time when I was there. It was actually time to remember. And thanks to all the crew that actually performed in that album. God bless you. I had a nice time when I was there. And Segun Akinpelu, I really bless God in your life for actually producing a great album for me. And a lot of people really, really appreciate that album that you did for me. God bless you. After that, I did a lot of stuff. I did a lot of traveling, in the years as Team Connections music. Team Connections was actually an highlife musician when I started. But my dream and vision was to become an highlife gospel artist. But what I did was to go outside and win people's heart to see that I can sing. And when I got to the level that people know that I can sing, that was when I went back to gospel. And when I went back to gospel, that was when I brought that Team Connection, Divine Connections, which is a song. Ọlọ́run mi, èmi ṣe ọwọ́ rẹ̀ màrí o, mi lè ṣàìdúpẹ́ oore. Ní gbogbo ọ̀nà mo dúpẹ́, ní gbogbo ọ̀nà mo dúpẹ́ o. Èmi ṣe ọwọ́ rẹ̀ màrí o, mi lè ṣàìdúpẹ́ oore. Ìgbà tí ó fẹ́ rẹ ọkàn mi, ìwọ ló dúró tì mí o. Ìgbà tí ènìyàn gbógun wọn dìde o, ìwọ ló gbà mí o lọ́wọ́ wọn. That was one of the track in Divine Connections, and it was a blown up track. A lot of people loved it around the world, and I was very, very happy to actually produce that track with Segun Akinpelu right at Latex Studio in Ibadan. It was great, and I was able to travel around Europe, around Africa. I was able to travel down to Italy. We went down to Mantova, Crema, Brescia, Mantova, Linate, Milan, then all the way down to Copenhagen in Denmark. That we all had the chance to work with Subway Promotions at Sweden. In conjunction with, I actually worked with Larry King in Sweden. We went down to Malmö, went down to Stockholm, we went down to Gothenburg. Thanks to Mr. Tony Wahab, popularly known as Ghanaian. Thank you for actually promoting my music in Europe. And I have the chance of actually the life of going down to Dublin to do a lot of shows. And I have to thank the Pepper, I have to thank Dimashar, and I have to thank my great brother and a very good friend of mine, Crown Ventures Promotions, Adeayo Aderere, for actually supporting my music career right here. And I have to thank my brother again, that is Solution. Thank you for actually bringing me down to Dublin a few months ago. And I'm coming down to Dublin soon, so just keep watching this space when I have the chance. Next month, I'll be down in Dublin again to give another performance that you always waiting for. Because we did the first part last couple months ago, and now we're working on coming down to Dublin to actually perform for my 50th birthday party. So Dublin, get ready for the performance of 50th birthday From your boy TKM in Dublin again in October. Keep watching. I would have done it this month, but unfortunately this Sunday I will be flying out to St. Lucia because we're working on a project down in St. Lucia, and when we actually got everything sorted out, I'm going to be able to tell you more about it when we start. But keep watching this space about the St. Lucia. There's a lot of things that's going to be happening in St. Lucia, so keep watching it. I was able to actually stumble into one of my very caring and loving sister, Juliana Phelps Benjamin, and I'm one of the business director of this project, and we're bringing it down to St. Lucia. So keep watching this space. Then when I get back from St. Lucia, I'm going to tell you the outcome of what we're trying to do in St. Lucia. But watch this space again, because next year, February Valentine, we're going to be staging a show right here in London. The venue, the time, and where it's going to be, we're going to let you know as soon as I get back from St. Lucia. You know, there's a lot of things happening because we're getting bigger and bigger every single time. Then when I did all this for a couple of years and again, then I sat down and I said to myself, if I could get help from people, when I started, there wasn't any studio, there wasn't any television, there wasn't any radio, there wasn't any way to actually tell things to people to let them know what's going down. But I thank God and I give God the glory that now there's a lot of things that we can do to actually put it across to people to see what's happening in the entertainment world in the diaspora, and that is where this come up. And I bless God in Chief Adebayo Adeaga's life for actually giving us the chance to actually bring up this program. The birth of this program came down about almost 2 years ago when I had a conversation with the CEO of Noble People TV, Noble People Media, and Noble People International Magazine, Chief Adebayo Adeaga. And I told him, I said, I have a dream, I have a vision. You know, I want to give back what people give to me into the entertainment world. So I want to do something different that people's never done before. And that was why I brought this Nigerian entertainment world in the diaspora, and that was the birth of it. And I said, I want to try and see how I can get people close to their fans. And that was my motto, you know, celebrating celebrities and actually getting celebrities close to you. And that was the reason why I brought this program up. And I give God all the glory for making it possible for me and still running through. And after doing that, I decided within myself that when I do that, I want to help other people again to actually rebrand their product and do stuff. So what I did was to bring up a label to actually assist artists, upcoming artists, and to make sure I sign them on into my label, because people knows me as Team Connections, and that was the burn of Team Connections Music. And that was why people don't call me Team Connections no more. They call me TKM, which is Team Connections Music. Because TKM means Team Connections Music, which is a label that I actually use in helping people and bringing artists onto my label. And now as I'm speaking, I've got an artist I've actually put up onto my label known as Eric Gbemileke. You've been seeing I've been throwing a lot of stuff about him all around. And he is a guy that I decided to sign because he's got a good voice and he needs someone to actually help him out. And that was the reason why I put it on board. I haven't said that when people rebranded their product and advertised on the social media, and I know Noble People TV, they got stuck down, they've got a lot of stuff happening. So I decided to help a lot of people again, and that was the born of Nigerian Entertainment World Television, which I used to advertise people or help people to actually showcase their product on social media. And it's the subsidiary of Noble People TV. So this is a way of actually helping people, with Noble People helping me to actually showcase entertainment world in the diaspora. So I have to say kudos, I have to say thank you, I have to say God bless you, my boss, my friend, everything, Chief Adeaga Adebayo, for making this possible for your boy TKM. I'm going to go on a short break now. It's enough of that. I want to bring my brothers in because we celebrate. It's my birthday, so I don't want to talk too much because it's a celebration night. And Olori, I haven't had the chance to actually mention your name since. Sorry about that. I've got so many people in my head, so don't be upset about it. I will talk about it sooner or later. I'll be right back. We're going on a short break. If it ain't broken, like I keep saying, don't fix it. This is your boy TKM. I'll be right back.
Padà rẹ̀ o, mo ké pè ọ́ bàbá ayé o wípé o lè ṣe láyé mi.
God is Perfect Christian Center. Orí òkè pípé lọ́lọ́run. Àwọn ni wọ́n tẹ́ pẹpẹ àjọ̀dún ọdún karùn-ún tí Ọlọ́run ọba mi ti sọ ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún kalẹ̀. Àkòrí tọdún yìí la pè ní àyípadà rere.
Ọlọ́run àyípadà, mo tún ti dé o bàbá mi. Àyípadà o. A máa yípadà rere wọnú ayé mi o bàbá. Nítorí àyípadà rẹ̀, mo ké pè ọ́ o bàbá.
Second Samuel 6 verse 11. Samuel kejì orí kẹfà ẹsẹ̀ kọkànlá. Ọ̀rẹ́ mi, gbọ́ àkọsílẹ̀ Ọlọ́run nínú ìwé mímọ́. Àpótí ẹ̀rí gbé nílé Obedi-Ódómù ará Gítì fún oṣù 3 gbáko. Olúwa sì bùkún fún Obedi-Ódómù àti gbogbo ilé rẹ̀. Àtàmátàsé ni ọ̀rọ̀ Ọlọ́run tí ń jáde látẹnu òjíṣẹ́ rẹ̀, Evangelist Michael Olùsẹ̀san Bàbá 1010 JP. Ọ̀kan gbòógì tí Ọlọ́run ọba mi rán sí ayé òun ẹ̀ṣẹ̀ yìí láti tán ìṣòro yòówù tí ń ja ẹ̀dá gbogbo. Ọ̀rọ̀ àṣẹ ń bẹ, bẹ́ẹ̀ sì ni àdúrà ìtúsílẹ̀ ń bẹ. Àkókò mìíràn rèé láti wá bá bàbá àdúrà orí òkè pípé lọ́lọ́run pàdé lọ́dún yìí pẹ̀lú àmì ìyanu má lè gbàgbé. Gbogbo àwọn tí wọ́n ti wá sí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún yìí ni wọ́n ti jẹ́rìí sí títóbi Olúwa, tí wọ́n sì ń fi gbogbo ìgbà dúpẹ́ oore lọ́wọ́ Ọlọ́run ọba tó pe ajínrere Michael Olùsẹ̀san Bàbá 1010 JP pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀, àdúrà òun ìtọ́sọ́nà Ọlọ́run tí bàbá ti gbà ní ti ọdún yìí yóò fi wáyé ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2018, 28 September 2018, bẹ̀rẹ̀ ní déédéé agogo 10 lẹ́dí aago 5 ìdájí. Èyí ní gbọ̀ngàn Victory Church of Christ, second floor, 10 to 22 Lamp Lane, London E5 3PL. Àwọn buses tó dọ́dọ̀ wà ní bus 55, 254, 253, 106, 308, 236, 26. Lẹ́yìn tí ó gbé yín bọ́lẹ̀ ní King Edward Road bus stop, láti bẹ̀ lọ ilé ìjọsìn wọn ò láṣìmọ̀ rárá. 28 of September ọdún 2018, ọjọ́ Friday tó kẹ́yìn oṣù ló bọ́ sí, ní déédéé agogo 10 lẹ́dí aago 5 ìdájí. Ẹ wò ó, ọ̀pọ̀ èèyàn ní Ọlọ́run ọba mi ti pinnu àyípadà rere fún nínú ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún yìí. Bàbá 1010 àmì àṣepé Evangelist Michael Olùsẹ̀san JP ti gbáradì láti rọ òjò àdúrà sórí àwọn ọ̀tá ìlọsíwájú rẹ̀. Àdúrà wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀rí ojúkorojú. Fún àlàyé àdúrà tàbí ohun ìtọ́nisọ́nà, ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07440514053 tàbí 07847646770. Wá kí ìwọ náà lè ní àyípadà rere, nítorí Jésù lolúwa.
Nítorí àyípadà rẹ̀ o, mo ké pè ọ́ bàbá, àyípadà bàbá wípé o lè ṣe láyé mi.
God is Perfect Christian Center. Orí òkè pípé lọ́lọ́run. Àwọn ni wọ́n tẹ́ pẹpẹ àjọ̀dún ọdún karùn-ún tí Ọlọ́run ọba mi ti sọ ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún kalẹ̀. Àkòrí tọdún yìí la pè ní àyípadà rere.
Ọlọ́run àyípadà, mo tún ti dé o bàbá mi. Àyípadà o. A máa yípadà rere wọnú ayé mi o bàbá. Nítorí àyípadà rẹ̀, mo ké pè ọ́ o bàbá.
Second Samuel 6 verse 11. Samuel kejì orí kẹfà ẹsẹ̀ kọkànlá. Ọ̀rẹ́ mi, gbọ́ àkọsílẹ̀ Ọlọ́run nínú ìwé mímọ́. Àpótí ẹ̀rí gbé nílé Obedi-Ódómù ará Gítì fún oṣù 3 gbáko. Olúwa sì bùkún fún Obedi-Ódómù àti gbogbo ilé rẹ̀. Àtàmátàsé ni ọ̀rọ̀ Ọlọ́run tí ń jáde látẹnu òjíṣẹ́ rẹ̀, Evangelist Michael Olùsẹ̀san Bàbá 1010 JP. Ọ̀kan gbòógì tí Ọlọ́run ọba mi rán sí ayé òun ẹ̀ṣẹ̀ yìí láti tán ìṣòro yòówù tí ń ja ẹ̀dá gbogbo. Ọ̀rọ̀ àṣẹ ń bẹ, bẹ́ẹ̀ sì ni àdúrà ìtúsílẹ̀ ń bẹ. Àkókò mìíràn rèé láti wá bá bàbá àdúrà orí òkè pípé lọ́lọ́run pàdé lọ́dún yìí pẹ̀lú àmì ìyanu má lè gbàgbé. Gbogbo àwọn tí wọ́n ti wá sí ìṣòro ọlọ́jọ́ kan lọ́dún yìí ni.
Ni wọ́n ti jẹ́rìí sí títóbi Olúwa, tí wọ́n sì ń fi gbogbo ìgbà dúpẹ́ oore lọ́wọ́ Ọlọ́run ọba tó pe ajínrere Michael Olùsẹ̀san Bàbá 1010 JP pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀, àdúrà òun ìtọ́sọ́nà Ọlọ́run tí bàbá ti gbà ní ti ọdún yìí yóò fi wáyé ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2018, 28 September 2018, bẹ̀rẹ̀ ní déédéé agogo 10 alẹ́ di aago 5 ìdájí. Èyí ní gbọ̀ngàn Victory Church of Christ, second floor, 10 to 22 Lamp Lane, London E5 3PL. Àwọn buses tó dọ́dọ̀ wà ní bus 55, 254, 253, 106, 308, 236, 26. Lẹ́yìn tí ó gbé yín bọ́lẹ̀ ní King Edward Road bus stop, láti bẹ̀ lọ ilé ìjọsìn wọn ò láṣìmọ̀ rárá. 28 of September ọdún 2018, ọjọ́ Friday tó kẹ́yìn oṣù ló bọ́ sí, ní déédéé agogo 10 alẹ́ di aago 5 ìdájí. Ẹ wò ó, ọ̀pọ̀ èèyàn ní Ọlọ́run ọba mi ti pinnu àyípadà rere fún nínú ìṣọ́ òru ọlọ́jọ́ kan lọ́dún yìí. Bàbá 1010, àmì àṣepé, Evangelist Michael Olùsẹ̀san JP ti gbáradì láti rọ òjò àdúrà sórí àwọn ọ̀tá ìlọsíwájú rẹ̀. Àdúrà wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀rí ojúkorojú. Fún àlàyé, àdúrà tàbí ohun ìtọ́nisọ́nà, ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07440514053 tàbí 07847646770. Wá kí ìwọ náà lè ní àyípadà rere, nítorí Jésù lolúwa.
Nítorí àyípadà rẹ̀ o, mo ké pè ọ́ bàbá, àyípadà bàbá.
It's your boy again. Thank you for actually watching your boy TKM live in the house in Nigerian Entertainment World in the diaspora, right here on Noble People TV. It's celebration time. Like I keep on saying, I've actually told you about my biography, about what's happening. So now I'm going to Nigeria style. Hey, I mean, mo dúpẹ́ lọ́wọ́ yín, òyìn ní kábàá tí lè ṣe mí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ètò Gbáǹkọ́gbì ọjọ́ ìbí ni mò ń ṣe lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ bá ṣe rí, wọ́n ti ní kí n máa kí n ra máa mú mi díẹ̀díẹ̀, kí n máa fi tẹ̀ ẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látẹ̀kan, ọ̀nà fún mi ó ti gbẹ. Mo ti rí àwọn ènìyàn mi, àwọn ènìyàn bí ènìyàn, àwọn èèyàn Gbáǹkọ́gbì, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè, gbogbo wọn ti wà nínú bíi báyìí. Ẹ ọ̀tún ara gbàràdá lètò, ètò ní gbàràdá, ẹ máa bọ̀ lórí ètò. Ẹ wo àwọn pásítọ̀ mi, ẹ máa bọ̀ lórí ètò. Ay Inspiration, ẹ máa bọ̀ lórí ètò.
Ẹ máa bọ̀.
Ay Inspiration, ẹ máa bọ̀. Ilé la wà, ẹ máa bọ̀, ẹ dúró, ẹ wá dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ká tó máa tẹ̀síwájú, mo fẹ́ kọ́kọ́ dárúkọ àwọn ènìyàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. His Royal Highness, bàbá mi kábíyèsí kára lé o. His Royal Highness Saheed Ọlámilékan Ibrahim, kábíyèsí o. Àwọn ọkọ ní ọba gbogbo Europe àti UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ló ń polongo gbogbo ètò Nàìjíríà ní àwa Yorùbá káàkiri gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Abíọ́dún Ògúndarí ọkọ̀ òyìnbó, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó lóun ń gbádùn ètò, òun dẹ̀ ń gbádùn orin tá à ń kọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ayọ̀lúwa tí lẹ́yìn Kẹ́hìndé, ok, ẹ kú gbádùn. Ó ní celebration continues, 50 years never looks better. Cheers to greater achievements and long life, my love. Keep shining, my greatest star. Thank you very much. God bless you. Great music from King Tim KM himself. Oh, thanks to God. Thank you so much. Abíọ́dún Ògúndarí, ẹ máa ṣe o, ẹ ènìyàn mi, ẹ máa ń sọ, máa ń pè ní orúkọ kan pé àtọ̀lé lórúkọ rẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ báyìí Bíọ́dún ọkọ̀ òyìnbó ó ní thank you very much, I love you. Yes, I love you too. We've been together for so long. He was one of my band members, the pioneer of Team Connections Music, Biodun Ogundari. Abiodun Ogundari has been one of my pioneer in this industry for so long. He plays the drum set for me. He progressed in learning how to play the keyboard, and he progressed again in my band learning how to play the bass guitar. And he's played with Femi Kuti around the world. You know, Abiodun Ogundari, thank you for actually tuning in. Victoria Donner, happy birthday to you, team, long life and prosperity in Jesus' name. Thank you very much. God bless you. Anyway, I'm going to Okiki Olayinka Okwade, Posh Maleka. Maleka mi nìkan ṣoṣo. Thank you very much. Ṣé ọ̀gá mi ní more years in good health in Jesus' mighty name. Thank you very much. God bless you.
Amen.
Ṣẹ́gun Òkìkíọlá Akínjagunlá. Ó ga ọ. Abẹ́rẹ́ àwọn èèyàn máa sọ̀rọ̀ gan. Kí la fẹ́ ṣe báyìí? Ẹ wò ó. Ẹ Òkìkí ni Akínjagunlá. Wòsùwòsù wo bí? Ayọ̀ mi ti dé. Wòsùwòsù wo bí? Èmi rẹ̀ rí kan. Wo bí wòsùwòsù. Wá bá mi jó. Wá bá mi jó o. Kẹ́ wá bá mi gbégbá ọpẹ́ sí bàbá. Èmi gbégbá ọpẹ́ báyìí.
Ah, Risto ọmọọba, happy birthday. Ṣé o sísá mi tó gba yìí tó gbẹ̀yẹ ẹ màá máa ká kí ni bó ṣe ń lọ. Bàbá mi, ẹ bá mi kí àwọn ènìyàn, bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé ah, àbí.
Ẹ mọ̀ pé ìgbà míì àyè wà.
Àwọn ọ̀gá mi ni ẹnu sọ̀rọ̀ sọ̀rọ̀ nínú pédépédé.
Ìgbà míì wà, ọ̀rọ̀ wà.
Ẹ kìí
Ní ọjọ́ tí ò ní àyè wà.
Ọ̀rọ̀ sì wà.
Ọ̀rọ̀ tó wà.
Ẹ jábọ́.
Bó tẹ̀ pé kéékèèké ni.
Ẹ jábọ́.
Ká kí gbogbo àwọn aráalé pé wọ́n ṣeun, wọ́n kó àdá sí.
Yes.
Torí pé àwọn kan wọn ò tiẹ̀ wo ibi tá a wà. Ká wá dúpẹ́ ní tó tiẹ̀ wò wá tó wá mọ́jú.
Tó wá mọ́jú.
Ká fi tòní ká fi kí ṣíàmà mi. Torí gbogbo ẹ̀ náà lórí ó dorí kò dorí ó dorí ṣíàmà mi náà ni pé happy birthday to you. Ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ẹ̀ nílé ayé, nínú owó, nínú ọlá, ọmọ.
Ẹ àpẹẹrẹ
Nínú ọmọ torí láti bèrè ni o.
Ẹ tí bá dá tíìmù lẹ̀ kò bọ́lọ̀ nù. Èmi náà di team connection team.
Nínú ọmọ Dọ́sìn Àti ẹ̀wọ̀n football club àti ìbùkún baálẹ̀ ọ̀rọ̀ níbikíbi tá a bá ti wà, ìfọ̀kànbalẹ̀ kó máa bá wa.
Football club.
Ká kó tó di pé a máa lọ sórí pé à ń gé àkàrà òyìnbó, ká kọ́ sọ pé happy birthday to you. Ẹ jẹ́ bá ń forí gbé.
Happy birthday
to you. Ẹ jọ̀wọ́ ẹ lóhùn tó dáa.
Happy birthday to you.
Amen. Happy birthday to you. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò wálé.
Lord bless you.
May the good Lord bless you. May the good Lord bless you today. May the good Lord bless you.
A máa ṣe crack inú yẹn.
Amen.
Ara ẹ̀ náà nìyẹn wà. Wọ́n lára ẹ̀.
Ara ẹ̀ náà.
Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ wò àpárátá, ẹ ti mọ̀ mí bí ẹni mo wó, orúkọ tèmi kò yí padà, Ọ̀tún Ara, Mr. Ọ̀tún Ara. Èmi náà lèmi gángan lèmi, wọn ò ní fẹ́ lòmí ìṣe mi. Ẹ jẹ́ dárúkọ yín.
Gbàràdá lètò, ètò ní gbàràdá.
Èmi ni Dọ̀tun Ògúnlẹ̀yẹ.
Lólóhùn lẹ̀. Ẹ gbọ́ mi, ohun orin.
Nice one. AY Inspiration. Wo bí mo ti da ṣẹ́gun. Ó dá lọ́wọ́ yìí. Mo ní àṣebáyìí ló pọ̀ tó. Team kò ṣeé gbé pamọ́.
Naam.
Àṣebáyìí ló dùn tó. Kò dẹ̀ ṣeé gbé pamọ́. Òrè Olúwa nínú ayé ẹ̀. Team oyin ni ó. Àní òrè Olúwa nínú ayé ẹ̀. Yeyeye oyin ni ó.
Ẹ jẹ́ sáré béèrè ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́ tí n bá fẹ́ kọrin, ṣé gospel ni kí mò ń bọ̀ nù, mò ń bọ̀. Ìgbà tá bá ní bàtà ní ẹgbẹ̀rẹ̀ ẹ̀. Ṣé ẹ jọ̀ọ́ ṣé gospel ni kí mi lọ ni? Ohun yẹn ni mo fi ń sọ o, àbí jùjú?
No, àpàlà ní kẹ́ lọ.
Àpàlà. Ẹ gbọ́.
Àpàlà gospel.
Fújì ní kẹ́kọ̀ọ́.
Fújì.
Fújì lónìí.
Ẹ̀yẹ lead mi, màá follow ẹ̀yẹ.
Àpàlà gospel.
Orin Olúwa nílé ayé mi.
Oyin ni ó. Orin Olúwa nínú ayé ẹ̀. Yeyeye.
Oyin ni o.
Mo ní àṣẹ báyìí ló dùn tó.
Ara o.
Team kò ṣeé gbé pamọ́ lónìí. Òun ṣe 50 o, Team Connection kò dẹ̀ ṣeé gbé pamọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí pé oore Olúwa nínú ayé ẹ̀.
Ẹgbẹ̀rẹ̀ o.
Oyin ni o. Oore Olúwa nínú ayé ẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Oyin ni o.
Ẹ wo ire Olúwa nílé ayé mi, oyin ni o. Ire Olúwa torí ẹ̀ mo tún fi sọ lọ́rọ̀ nígbà tí Ọlọ́run fi oyin sínú ayé mi tán, mo wá gbé sí. Òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi,
Òkè láyé mi, òkè
Òkè láyé mi.
òkè ní Jésù mi wá.
Òkè láyé mi.
Nítorí náà, oore Olúwa nínú ayé ẹ̀.
Team
Oyin ni o.
Oore Olúwa nínú ayé ẹ̀. Oyin ni o.
Ṣé tí Ọlọ́run bá ti bùkún yàn, kò dìgbà tí yàn bá gbé ẹ̀yìn mọ́tò gbàǹgbà síta. Ṣé rí oore ọ̀fẹ́ Ọlọ́run kò sí tí ò jù lọ́nu gbogbo ayé. Tọ́lọ́run bá ti fún ẹ̀dá ní oore ọ̀fẹ́ kó yàn wà láyé, kó wà láàyè, kó wá mọ ọpẹ́ nìkan ló kù.
Torí ẹ orin yẹn, orin Olúwa nínú ayé yín, 50, life begin at No, 60 kọ́.
60.
Noble sọ yìí pé at 90 ní ìsinmi.
Okay, at 90. Ah!
Ajẹ́pá iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Ara fẹ́ tí mo fẹ́ dá nìyẹn.
So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo àpáta ẹ̀hún náà nìyá ni pé ẹ̀yin ṣe mọ̀ pé ọ̀tọ̀ ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀. Bí ó bá ṣe hun ẹ̀dá ló ṣe lè ṣe nǹkan tirẹ̀, ló ṣe lè Ṣọlá. Ẹ̀yin àwa ń fi orí Ọlọ́run wọ̀n wípé ibi tí ó mú wa dé yìí, ká sọ pé à ń celebrate life at 50. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin nínú ọlá, nínú ògo, ẹ̀ ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin bóyá ká kọ́kọ́ fi.
Team Connection, happy birthday.
Ẹ jẹ́ kí wọ́n sáré ṣàdúrà lọ.
to you.
Kájà tó gbàdúrà, ọ̀gá mi ò sì sí ń bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Chief.
Ọba Adébáyọ̀ Adéàga.
A lè gbàdúrà
Jọ̀súnmọ́ wa níbí.
Bẹ́ẹ̀ni.
Torí láìsí àwọn kò sáwa.
Bẹ́ẹ̀ni. Torí àwọn ilé ìta ń ṣe yìí ló máa lọ́wọ́.
Noble People Magazine.
Ẹ yẹ kẹ́ kì wá láti tíìmù Ọ̀tún Àrà. Bàbá Adébáyọ̀ Adéàga, ó yẹ kẹ́ ẹ yà ẹ gbóhùn sókè.
Ẹ bẹ́ẹ̀ tẹ bá bẹ̀ mí ṣe ni màá ṣe.
Ó dẹ̀ ti bẹ̀yìn ní ti báyìí.
Ó dá látòrí Adébáyọ̀ Adéàga. Noble Connection, Noble People Magazine kò ní ìrẹ̀lẹ̀ láíláí.
Àmì àṣẹ.
Team Connection ló ṣọjọ́ ìbí lọ́jọ́ tóní.
Bẹ́ẹ̀ni.
Team Connection, ọba orin. Ó ní òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi, òkè ní Jésù mi wá, òkè láyé mi.
Ọ̀gá mi ti bọ̀ kí gbogbo èèyàn pa lọ́lọ́. Olówó
Ọba Adébáyọ̀ Adéàga.
Ẹ gbọ́, olówó fáriwo rárá.
Bẹ́ẹ̀ni.
Kó máa lọ ní mẹ́lọmẹ́lọ. Olówó
Ọba Adébáyọ̀ Adéàga, Noble People Magazine. Lágbára Ẹlẹ́dùmarè, ò ní ìrẹ̀lẹ̀ láíláí.
Bá mi.
Mo sọ bí Team Connection bó ṣe sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi, òkè láyé mi. Adébáyọ̀, òkè ní Jésù mi wá, òkè láyé mi. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Adébáyọ̀ Adéàga. Ó dá mi lójú, ó máa ga sí ni lọ́lá Elédùmarè, ọba tó ní gbogbo agbára. Adébáyọ̀ Adéàga, ọba lọ́nà méjèèjì. Prince Adébáyọ̀ Adéàga, ó máa máa ga sí ni lọ́lá Olúwa.
Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló sọ yìí. Ṣé rí bàbá mi yìí, wọ́n ní orúkọ ní roni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní òkè láyé èèyàn.
Bẹ́ẹ̀ni.
Adé tiẹ̀ ó tún wá ga.
Bẹ́ẹ̀ni. Adé àga.
Ẹ ó máa ga sí.
Adé àga.
Ẹ ó tún wá ga. Ẹ wo bàbá mi yìí ní ká bá tún lè ṣe míì, láìsí wọn kò sí àwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ níbi ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n bá mi sọ, mi ìtàn mọ́kọ́ tẹ̀ tí wọ́n ti wádìí mi lọ, mi mọ́kọ́ ti di investigator. Ọjọ́ tó wọ́n pàtó ara mi fún mi báyìí, mo báyìí pé ah, ẹ wá báyìí lẹ ṣe mọ̀ mí tó báyìí, ṣé ẹ mọ̀ mí rí ni, ṣáà ti jọ pé lérí ni. Ṣùgbọ́n wọ́n níbi táwọn rìn dé tí wọ́n ti gbúrò mi làwọn ṣe ní káwọn pè mí kán bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n pè mí, wọ́n ní ah, kí la lè ṣe láti ran àwọn ènìyàn lọ́wọ́ tó wà nínú iṣẹ́ orin yìí. Mo dẹ̀ ní ah, èmi ti ní kinní lórí tẹ́lẹ̀, mo tiẹ̀ máa ń sọ nínú ilé jẹ́jẹ́jẹ́. Wọ́n ní ah, kí ni mo fẹ́ máa sọ nínú ilé fún, kí ló tí mi gbé wá síbí ká sọ di nǹkan míì. Lónìí adẹ̀wá bí ọmọ náà lọ́jọ́ náà lọ́hùn á pè ní Nigerian Entertainment World in diaspora. Ọmọ náà ló sì wà láyé dè sí i táwọn èèyàn ń polongo káàkiri gbogbo àgbáyé, àti máwọn ènìyàn a ti ṣe ètò fáwọn ènìyàn nílùú Nàìjíríà, Amẹ́ríkà, Dublin, kò sí ìlú tá a ti sọ̀rọ̀ fáwọn ènìyàn sọ. Láìsí ẹ̀yìn báyìí kò lè síbẹ̀. Nínú ẹ̀ náà ní Nigerian Entertainment World Television ti tún dé ká tó máa polówó àwọn èèyàn lórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ ẹ̀ bá ṣèrànlọ́wọ́ yìí fún wa, báwo la ṣe máa rí ṣe? Ẹ wá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n ṣe. Kì í wá ṣèmi nìkan lẹ máa ṣe fún o, ẹ máa ṣe fáwọn ẹlòmíì náà. Ọ̀tọ̀ ni kéèyàn nínú re, ọ̀tọ̀ ni kéèyàn dínú. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Inú re tẹ́ ẹ ní yìí, ọmọ yóò jẹ́ ń bẹ́ o. Torí ìlú tó bá dára, tí èèyàn bá ṣe oore fún yàn, ọmọ rẹ̀ yóò jẹ. Ẹ tó bá dẹ̀ tó wá ṣe oore lẹ́ẹ̀dà kejì, ọmọ rẹ̀ náà ó jẹ́ ń bẹ̀. Torí tọmọ ìbádé ibì kan ní à, ṣé ìṣọmọ Chief Adéàga lélẹ́yìí? Wọ́n ní, ah, bàbá rẹ̀ ló ràn mí lọ́wọ́ ní 1920. Ó yá, o ti gba nǹkan tó fẹ́. Ire tí bàbá ṣe ni ọmọ jẹ́ ń bẹ̀ yẹn. Ọmọ yóò jẹ́ nínú ire tẹ́ ṣe o. Ọmọ yóò sì jẹ́ nínú ire tẹ́ ṣe náà pẹ̀lú. Ẹja panupọ̀ ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun gan
ni o, Ọba Adéàga, ẹ ṣeun gan ni o.
Ẹ má yọ padà.
Kò sí wàhálà. Ẹ á kí gbogbo àwọn olólùfẹ́ ètò wa pátá níbi tí ẹ ti ń wò wá àti pátá níbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ̀yin náà, Nigerian entertainment in diaspora, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà púpọ̀ pé ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ìgbà. Ní gbogbo àtàbá tí ń pè yín lẹ máa ń jẹ́ ọtún ara one. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà àti ọlọ́wọ́ bọ́tìn wa náà, engineer, that's the director of pictures
Engineer wa.
And the pastor in command.
In command, àti ọ̀gá pátápátá,
AY
AY Inspiration, àwọn láti gbogbo Holy Pentecostal títí dé gbogbo ẹ̀ pátápátá, a máa fi Everywhere a máa fi gbogbo gbà dúpẹ́ lọ́wọ́ yín ni.
Everywhere.
Àti ẹ̀yin olólùfẹ́ ètò Noble People TV níbikíbi tí ẹ wà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ kú àdúró tì. 50 years kò ń ṣe ọdún kékeré o.
Bẹ́ẹ̀ni.
Ah, 50 years.
Bẹ́ẹ̀ni o.
Bàbá dẹ̀ sì ń ṣe kinní, ó dẹ̀ sì dúró dáadáa. Ẹlòmíì 50 years gan-an, mi rò pé ẹlòmíì ó máa ti bẹ́ẹ̀.
Bàbá sì
Bàbá
Sọ pé bàbá ń lọ.
Ẹ má sọ ẹ.
Bàbá
Wọ́n sì máa ń lùlù.
No, gbà tí mi ń ṣàyàn.
Bàbá sì
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọdún tẹ pélé nìyí, ẹ mọ̀ sí rè o, ẹ mọ̀ sáyọ̀, ẹ mọ̀ sálàáfíà, ẹ mọ̀ sáìkú balẹ̀ ọ̀rọ̀, ẹ ní dàgbà ya o. Àárín yín báyìí lénìí, inú wa ń dùn, àníírí yín ká sunkún Ní gbogbo ọ̀nà tẹ bá ti ní ìwúlò Ọlọ́run, tẹ bá ti ń fẹ́ Ọlọ́run, Ọlọ́run á máa dá yín lò ní gbàgbà.
Àmín.
Ẹ ní nọ́kọ̀tọ́kẹ́ tó rí mi o.
Àmín.
Iṣẹ́ yóò ní díṣẹ́.
Àmín.
Ẹni tẹ máa bá rìn tó máa kó bá yín, ẹ ní bá rìn o.
Àmín.
Gbogbo ọ̀nà yín pátápátá bí tẹ bá ṣe ń lọ, ìrìn àjò yín kò ní bọ́ ọmọ aráyé nù.
Àmín.
Ẹ tí ẹ bá ṣe ń lọ báyìí, tẹ bá ṣe ń lù, á máa dún, wọn ní gbóhùn mọ́ yín lẹ́nu.
Àmín.
Wọn ní gbóhùn mọ́ yín lẹ́nu.
Àmín.
Torí orí afẹ́fẹ́ la ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹlòmíì tó bá sọ̀rọ̀ báyìí á wò pé à irọ́ o, kò ní sọ mí mọ̀ èyí tó sọ yìí, ò ní sọ mí mọ̀, kò ní jẹ́ tiwa o.
Àmín.
Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá níbikíbi tí a wà, wọn ní pa ọmọ wa lẹ́nu o.
Àmín.
Torí wọn kì í pọ̀ ọ̀hún máa gógó. Wọ́n dẹ̀ ti ní gbígbó ajá báyìí, wọ́n kì í pajá o. Wọ́n ní kíkán àgbò kì í pa àgbò.
Kò ní
Ní gbogbo ìgbà tí ẹ bá ṣe ń sọ, tẹ bá ṣe ń sọ láyé báyìí, wọ́n máa gbà lọ́rùn ni.
Àmín.
Wọn ò ní fẹ́ lómi ṣe yín o.
Àmín.
Ilé mo tọrọ fún yín torúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Lórúkọ ti Jésù.
Ṣé ti ní síbẹ̀ wọ́n ti gbàdúrà fún wa ní tí rẹ́fẹ̀sì sọ pé káwá ẹ wo èèyàn mi kọ́ ṣe ń wọlé báyìí, lọ́kìlókòsò.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Lọ́kìlókòsò, ẹ máa bọ̀ lórí ètò yìí. Mò ń gbóhùn yẹn báyìí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ fún wọn wọlé. Ẹ káwọn náà máa bọ̀ lórí ètò yìí. Ẹ wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ lómi ìṣe wá kọ́ máa bọ̀.
Ọ̀kín ọ̀kín ló kó
Lọ́kìlókòsò, ẹ máa bọ̀ lórí ètò.
Ọ̀kín ọ̀kín ló kó so. Ẹgbẹ́ gbóhùn sókè pẹ̀lú sọ́kọrin sọ́kọrin akọrin wọn. Ẹ gbóhùn sókè, gbóhùn sókè. Ẹ máa Ẹ gbóhùn sókè.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ọ̀kín
Ọmọ ọlọ́jọ́ bí o, mo kí ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí á ṣe é púpọ̀ ọdún láyé. Happy birthday to you. Ó máa ṣe èèyàn mi ọ̀kín ló kó oṣù Àyìndé o. Gbogbo yín pátá mo kí ẹ kú àgbọ́dìde o. Ta ló gbé wa débí? Team Connection.
Bẹ́ẹ̀ni.
Òun ló gbé wa délẹ̀ yìí. Ọmọ ọlọ́jọ́ bí òní ẹ̀mí á ṣe é púpọ̀ ọdún láyé. Òní kúnrè wèrèwé Àyìndé o.
Àmín, àmín, àmín.
Ẹni ẹlẹ́ni ò ní gbà iṣẹ́ ṣe.
Àmín ó lè jì.
Ọmọ tó bí wọn ò ní hàn kú.
Ó dẹ̀
Àyà tó fẹ́ kò ní hàn kú.
Ó dẹ̀
Ilé tó kọ́ kò ní dàrú.
Ó dàrú.
Iṣẹ́ gangan kò wá nídìí iṣẹ́ mọ́ lọ́wọ́.
Ó dẹ̀ fà.
Lọ́la Elédùmarè Àyìndé Adé àti gbogbo àtàwà lórí ètò yìí. Gbogbo apáta a kó àjọṣe. Àwa náà ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Congratulation ẹ. Ọjọ́ òbí ẹ o.
Ọ̀yá congratulations.
Ọjọ́ bí
Ẹ lọ ẹ péré lọ.
Gbogbo yín pátá mo kí o. Ọjọ́ òbí ẹ. Ta lọ́mọ lọ́jọ́ bí òní náà ọjọ́ òbí ẹ. Team Connection ni ọjọ́ òbí ẹ o. Èmi à ṣe púpọ̀ ọdún láyé.
Ọjọ́ bí ẹ o.
Happy birthday to you. Congratulations. Happy birthday to you. Congratulations.
Ẹ ṣe èèyàn mi. Káwọn sórí ètò yìí.
Team Connection ti ta máa gbé ètò pàdé sí ni pé a máa invite gbogbo àwọn tó wà nílé kí wọ́n join wa toast.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin la ṣì wà bíbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé Boy Scout là ń ṣe ni?
Boy Scout là ń ṣe.
Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Àbí máa no wọ.
Boy Scout là ń ṣe.
Ẹ máa no wọ. Àbí ẹ invite obìnrin rárá ni?
Ẹ á invite.
Kí ló dé?
Ìdí iṣẹ́ bí wa náà.
Ah, ẹ̀yin obìnrin tẹ́ bá wà, a ṣì wà lórí ètò.
Ẹ nà ẹ máa bọ̀. Ẹ̀yin dà.
Ẹ kànlẹ̀kùn wá sílẹ̀kùn.
Gbogbo ẹ̀ Wá sílẹ̀kùn fún yín o.
Bẹ́ẹ̀ mi ṣe dé mo kàn báyìí ni. Ọba náà
Ẹ̀yin ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń wò àpáta ìjọ ẹ darapọ̀ mọ́ wa, a sì wà lórí ètò.
A sì wà, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀.
Ok, ẹ máa bọ̀. Àwọn Wọ́n ti wà lẹ́jọ́.
Ìyẹn ló máa ń pè ní. Kọ́ máa bọ̀ wá.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá. Ẹ ó ní ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Gbogbo obìnrin tó bá nífẹ̀ẹ́ Team Connection o,
Ẹ jẹ́ kó máa bọ̀ wá. Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Noble TV ṣáláwá yìí o.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá o. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká máa bọ̀ wá, ẹ máa bọ̀. Ẹ̀yin ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé pátá.
Ká toast against Team Connection àbí Coke wa.
Ẹ ká yọ Coke sókè, èyí ò gbé Coke dání.
Ẹ mi ò gbé dání, ẹ má wọrí.
Ẹ yẹ náwó sókè, ẹ náwó sókè.
Tọ̀dọ̀ yín dà?
Ẹ náwó sókè.
Ẹ lọ gbé Coke yín tẹ bá ní Coke lọ́wọ́ o.
Ẹ náwó sókè.
Ẹ jẹ́ ká lọ fill glass wa.
Ẹ lọ fill glass, ẹ lọ fill glass, ẹ lọ fill glass.
Free yourself, you have to toast.
Ẹ lọ fill glass.
Ọba orin, ọba orin, ọba orin of UK, ọba orin of UK.
Gbogbo àwọn tí wọ́n wà ní pátá ni mo fẹ́ rí kọ́ọ̀pù lọ́wọ́, ẹ tí ò bá lọ kọ́ọ̀pù lọ́wọ́.
Ọba orin.
Tẹ bá ní cup lọ, ẹ ṣáà máa tẹ like lọ, ẹ máa tẹ like, ẹ máa like,
Ẹ ẹ máa like, ẹ máa like, alẹ́ mọ̀ pé wà bí Kíkẹ́ Diamond, ah, ẹ kú ẹgbẹ́ òsókè, ẹgbẹ́ òsókè, ẹ̀yin lẹ́nu lè tó ẹ.
Kẹ máa show
Ẹ wo Kíkẹ́ Diamond, ah, gbàrà lẹ́rìí tó ní gbàràdà àjọ ń ṣe ni ẹ máa bá mi kà á lọ. Àwọn ènìyàn tó ti sọ̀rọ̀ lọ báyìí, ẹ Lájíire Agboola, Mr Connection, Mr Connect, ẹ máa ṣe ẹ kú.
Ọ̀yà, Ọba Ọlárẹ̀wájú Jímọ̀ ọ̀nà ní happy birthday to you, sir. Wọ́n kì í yín, ọba Ọlárẹ̀wájú kan náà.
Adé Ìdòwú ó sọ pé kudos to you, sir, ń mà dúpẹ́.
Abíọ́dún Ògúndarí, àwọn náà láwọn wà bẹ́ẹ̀, amen, amen, nígbà tá a jẹ́ àdúrà nìyẹn.
Bọ́lá Ọláyẹmí wọn làwọn on the way. Wọ́n làwọn ti bọ̀.
Láti Manchester nìyẹn o, Bọ́lá Ọláyẹmí.
Bọ́lá wà on the way.
CB Gold.
Ah, CB Gold, màmá màmá gángan. Ẹ kú gbádùn, ẹ kú ìpalẹ̀mọ́ gbogbo àjùmọ̀ rí aláìpẹ́.
Ẹ Maria October 13.
Bẹ́ẹ̀ni.
Ẹ live Princess Fija Fọlọ́runjà, ẹ ó mà ṣe òun náà jọ̀wọ́ sókè fún mi, mo dúpẹ́ o.
Fìjà nìyẹn.
Kíkẹ́ Diamond wọ́n ní Mr. Ọ̀tún, Mr. Ọ̀tún ara, you are so funny. Ẹ ṣe mọ̀ pé ṣe wa náà ni ẹ̀yin náà funny o.
Ṣéun ẹ̀yin jẹ́ olúwa ọdẹ́bí yìí, ó ní ó ga jù, full house ni, òótọ́ ni o, ọ̀tún ara bàbá gbogbo àwọn kí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kíkẹ́ Àtìkàyẹ lẹ́ẹ̀kan, ṣé wọ́n ó dà pẹ̀ tìkẹ́lẹ́ yìí on the way àwọn náà ẹ ṣé wọ́n náà láwọn wà on the way, à ń retí yín.
Láti ìdíbi lọ́ọ̀lọ́ọ̀ yẹn. Lọ́ọ̀lọ́ọ̀ yẹn.
Tọ́ Kíkẹ́ Diamond ló sọ pé we are celebrating with you here, I'm so sorry we couldn't make it. Àwọn náà ò bínú. Wọ́n ní kẹ́ bá tó wá ṣọ́ọ̀tì ìránṣẹ́ wa, ó ti ẹ̀dá tí Kíkẹ́ Diamond ò lè wá torí gbogbo ara ní ó jẹ́ owó àní kankan jẹ́ Kíkẹ́ má bínú o.
Ṣé ìṣe pọ́ Kíkẹ́ wọ́n máa arrest yín lógún police náà lọ́wọ́. Bọ́lá ẹ̀yìn Ọláyẹmí, àwọn ní ó ga jù, bẹ́ẹ̀ ni bọ́n ṣe lọ náà nìyẹn. Ẹ̀yìn ó yá, kí ni ká kí ni?
Well, to Team Connection, long life and prosperity. We wish you more years in strength and in wealth. Cheers.
Cheers.
Yes.
Cheers. Cheers.
Ẹ jẹ́ àná sí gbogbo àwọn tó wà nínú ọ̀hún, wọ́n dàbí ni pé
Àbí kí wọ́n má di pé àgọ́ ṣe gbogbo ẹ̀ tọ̀.
Ẹ mọ̀ pé
Cheers o.
Cheers, cheers,
ẹ mọ̀ pé àwọn tó máa ń wọ bàbá, ẹ mọ̀ pé àwọn tó máa wọ program wa ju àwọn obìnrin ni, kó má lọ dípò lọ ṣe obìnrin.
Cheers.
For the women, ẹ mọ̀ pé mẹ́rin náà
For is a jolly good fellow. For is a jolly good fellow. And so say all of us.
Hooray!
And so say all of us.
Hooray!
And so say all of us. Hooray! For is a jolly good fellow. For is a jolly good fellow. For is a jolly good fellow. And so say all of us.
Hooray!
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 Christiana Ọláolúwa Adéyẹmí JB.
Kí ló wí?
Wọ́n ní pé I am at the door. Ah, ó yẹ bá mi sílẹ̀kùn fún ẹjọ́ tó lọ. Ẹ wọlé, ẹ̀kú àti ṣe ẹ̀yà ti wọlé.
Christiana Ololuwa Adeyemi JP sọ pé happy birthday to you, TKM. May God grant you more in the land of the living in Jesus' mighty name.
Coffee party.
Amen. Enjoy the rest of the day.
Bọ́lá Ọláyẹmí wọ́n ní wow, nice one guys. Ó yẹ kó ní nice one guys and ladies.
Tọ́ wọ́n wá ní kí n sọ fún yín o. Wọ́n ní pé Mr. Otuara, don't worry about singing.
Ṣé singing, ṣé pé singing ò ṣe báyìí? Wọ́n rí yọ láàrin gbogbo àtàǹbà yìí. Ẹ wọ́n rí mo ṣẹ̀fẹ̀ gbé.
Kíkẹ́ Diamond ló sọ bẹ́ẹ̀ ó ní.
Àkíkẹ́ ṣe wá sọ pé wọ́n ń jẹnu ni.
Ah, wọ́n ní ṣé wọ́n ń jẹnu Kò dá o.
Ṣé wọ́n ń jẹnu ni? Ó dàjà rí, má sọ bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀.
Tọ́ wọ́n wá ní kí n kí AY Inspiration ní brother Ayọ̀ Orímọ.
Kò pé jẹ́.
Orí mọ, orí mọ kí ni? Kí lórí mọ?
Orí mọ wọn bá.
Ẹjọ́ sọ náà. Sórí mọ something àbórí mọ anything.
Orí mọ wọn bá.
Orí mọ gbogbo ẹ̀.
The party still continues, and we have to hand over to the celebrant So that I can finish whatever The program and
Celebrant. The program.
Yeah,
You can still, ẹ jẹ́ kọ́ mọ̀ pé you can still join us o. A ṣì wà níbí.
Yeah. The thing is, I just need to go through everything. Mr. Lord K. Fafuwara was here last week, Thursday. Thank you for tuning in last week and coming down to the program. Mr. Adiaga, it's well with you and the entire family.
Amen.
Then he goes on saying, TKM Igba Ọdún Ọdún kan ni. Thank you. God bless you, brother. You stop looking at your phone. Now someone just tell
So sorry, I'm going to the toilet, please.
Melody Maker, God bless your new age with abundant joy. Thank you very much, Melody Maker. Timothy saying, God bless you all. Thank you for actually coming on the program as well, despite the fact that you actually doing a lot of things for us. And Kiki Diamond said, welcome, Olori TKM. We rejoice with your family. You better Meji. Thank you. Why not look You that's going to actually have that. And I have a lot of people that just come down. I have Oba Lariwaju Jimor. Yes, he's saying happy birthday to you, sir. Thank you very much. And thanks for your prayers, sirs. This is Olori Ike saying thank you for actually praying for the only person right here. And Bola Olayem said she's on her way. A lot of people is on their way, but I don't think they're going to make it out here tonight. 'Cause We almost finishing everything.
Láti Manchester sí ibà.
And Adebayo Adelanwa is actually watching with us live from home, popularly known as Parara in the house.
Ibo ló wà? Parara.
Right. I'm gonna have to say thank you for actually coming down on the program. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá a kú wa tẹ̀ Yẹmísí.
Kò tọ́pẹ́.
Àṣepọ̀ wa ò ní bàjẹ́. Ọ̀kílẹ̀ Okoso, Mr Signature.
Kò ní
Mo dúpẹ́ o. Signature yóò ṣe kí ni, yóò máa lọ bẹ́ẹ̀ ni. Bó ṣe bẹ̀rẹ̀ báyìí yóò máa ga ní ọ̀kí tọ́mọdé bá bẹ̀rẹ̀ sí ń ga. Ẹ mọ̀ pé kì í kúrú, ọmọ máa ń ga ni. Signature yóò máa ga ni. Signature la fi bẹ̀rẹ̀ o. A tún fẹ́ endorsement kún.
Àti
Ẹ na signature la fi bẹ̀rẹ̀, endorsement yóò wọ̀.
Ìkan ti wọlé nìyẹn. Ìkan ti wọlé nìyẹn. Ẹ ti gbọ́, ọ̀nà ló ń bọ̀ sí o.
Ẹ nà.
A máa change spelling endorsement tó ti wáyé rí. A máa change spelling ti wá.
Ẹ nà.
TKM náà ló máa ṣe spelling o.
Ẹ nà. Lájíre Agboola sọ pé Noble Baba, I dey sight you, two hands up. Golden Jubilee celebration, TKM, long life and prosperity. Thank you very much. This is your boy TKM signing out. We just rejoicing. We're actually celebrating here in the studio, but we're going to be off the camera now so we can go merry. Thank you for watching. Next week, Thursday, I'm going to be in St. Lucia, so I won't be having a program here next week, Thursday, because I'm flying down to St. Lucia. We have a lot of project going down in St. Lucia from this Sunday. So when I get back, I will keep you in touch on this space to tell you it's coming down. On the 23rd, I'm going to be bringing down T-Boy. T-Boy is coming on this program to talk about his career in the entertainment world in the diaspora. But for now, I'm signing out on my way down to St. Lucia on Sunday for another project going down with La Juliet Events right here on Noble People TV. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àṣepọ̀ wa ò ní bàjẹ́. Ọ̀kílẹ̀ Òkòso, bàbá alábà nìkan ṣoṣo.
Ó ga ọtún
Tọ́ à ń lọ ní
TKM International. Happy birthday, bàbá mi.
Mélèé ṣàìdúpẹ́, mélèé ṣàìdúpẹ́. Mélèé ṣàìdúpẹ́, mélèé ṣàìdúpẹ́ o. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ o. Aláàbò mi láti gbà èwe à. Èmi máa san lọ́pọ̀lọpọ̀. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀ bàbá. Ọlá rẹ ní ènìyàn kọ́. Wọ́n ló gbà mí lọ́wọ́ ọ̀tá. Mélèé ṣàìdúpẹ́, mélèé ṣàìdúpẹ́. Ẹ máa máa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ máa máa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù wá dayọ̀, tó mú bànújẹ́ tán. Orí mi létí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera.
Mo bá gbé yan wá.
Ọlọ́run ò ní jẹ́ o.
Bí mo bá kówó wá.
Ó máa ní gbowó mi.
Ọpẹ́ ni mo mọ̀ tó ń jẹ.
Mo ṣe dúpẹ́ oore.
Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mímọ́. Ó ṣe mí lógo, ó dá mi lọ́lá. Ó máa yìn ọ́ títí ayérayé bàbá mi yọ ẹ̀rí. Ọba mímọ́, ìyìn yẹ ọ́, mo ṣe dáńsà kìrẹ́. Bí mo bá méwúrẹ́ wá.
Ọlọ́run ò ní jẹ́ o.
Bí mo tún gbàṣọ wá sẹ́.
Ó máa ní gbàṣọ mi.
Ọpẹ́ ni mo mọ̀ tó ń jẹ.
Mo ṣe dúpẹ́ oore.
Ọpẹ́ ni mo mọ̀ tó ń jẹ.
Mo ṣe dúpẹ́ oore.
Títí ayé ni ó yìn ọ́ lógo.
Mo ṣe dúpẹ́ oore.
Ọpẹ́ ni mo mọ̀ tó ń jẹ.
Mo ṣe dúpẹ́ oore.
Sára rẹ̀ rè òṣùbà rẹ̀ rè.
Mo ṣe dúpẹ́ oore.
Mo ń dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Mo ṣe dúpẹ́.
Nǹkan tá a máa ṣe náà ni pé kó má kọ́ dàbí ẹni pé kéèkì a máa wò lójú bẹ́ẹ̀ ni pé bóun náà máa wò wá lójú iṣẹ́ mọ́.
Ká dàbí ẹni pé picture la gbé síbẹ̀.
Kó má dàbí pé picture lójú ẹ̀ gbé síbẹ̀. Ká mọ bó ṣe ń lọ.
Kájú bí ẹran léyà.
Ká sọ di.
Ta ló máa.
Àwọn tó wà lé ló máa bá wa kà á.
Ẹ jọ ẹ tó bá wà lé.
Kánú àwọn tó wà ní ẹ signify ká mọ̀ sí i.
Tó bá ti fẹ́ débẹ̀
máa sọ ká lè mọ̀. First come, first serve.
Kí la máa fi gé kéèkì?
Tọ́ wọ́n ní kí la máa fi gé, wọ́n ní kí ẹ sọ fún wa.
Kíkẹ́ Diamond, Kíkẹ́ Diamond and praying everyone àbí kí náà kọ́
I'm spraying everyone pounds here.
Okay, I'm spraying
Níbo ló wá ń jábọ́ sí?
Okay.
Ẹ bá wa kó kẹ́ẹ̀ka kẹ́ẹ̀ lọ́jọ́ sí Noble TV o.
Ayọ̀ Orígbòkújà sọ pé TKM.
Ta ló fẹ́ bá kọ́kọ́
Yétúndé Olúyinká Ọ̀fẹ́sọ̀lá sọ pé Noble. Èwo ní ká lóònù méjèèjì ẹja rí gbọ́.
Ẹ wọ ta ló fẹ́ bá kọ́ ti kéèkì
Tọ́, Yétúndé Olúyinká sọ pé Jesus. Ah, èwo ní ká wá lò báyìí?
Okay, Jesus Noble TKM.
Tó bá pẹ́ yìí ni.
Èwo lẹ fẹ́ nu mẹ́tẹ̀ẹ̀ta?
Èwo lẹ fẹ́ nu mẹ́tẹ̀ẹ̀ta?
Ah, Jésù ló máa win.
Bẹ́ẹ̀ni.
Jésù ló máa win.
We are ready. Diamond, Kíkẹ́ Diamond now we are ready.
Nǹkan tó sọ pé 50. Èwo ní ká lò? Èwo ní ká lò? Ẹ sọ fún wa, ẹ sọ fún wa, ẹ sọ fún wa, àsìkò ń lọ. Ah, ok, wọ́n ní Jesus. Tọ́, èwo ní ká wá lò báyìí?
Èwo ni ká lò? A mọ̀ pé Jésù ló máa win.
Ṣé ká lo Jésù, ẹ jẹ́ á lo Jesus.
Oya.
Ṣé Jesus ká lo, ẹ jẹ́ á lo Jesus.
Ká lo Jesus. Ṣé ká bẹ̀rẹ̀ láti wájú àbí ká bẹ̀rẹ̀ látẹ̀yìn?
Iwájú ni kó ba lè ní túmọ̀.
Ẹ̀rín ní Kíkẹ́ ń rí o. Jesus, okay, Jesus.
Jesus.
Abiodun náà
Jesus ló win báyìí, Jesus ló win.
Okay, wọ́n ní ká bẹ̀rẹ̀ láti wájú.
Ẹ ká tún ní Jesus ní márùn-ún sí, ẹ ká ní Jesus márùn-ún sí ká tó mọ̀ pé Jesus ni. Ká ṣe
Sure.
Jesus, Yetunde náà ti ní Jesus, okay.
Jesus, Jesus méjì.
Ó kù mẹ́ta.
Ó kù mẹ́ta. Tá bá ti rí Jesus mẹ́ta, a mọ̀ pé yes, Jesus là ń lò. Let's go for Jesus.
Okay,
Okay, Jesus.
Another Jesus, okay.
Jesus, another Jesus.
Okay, Jesus. Okay, ẹyọ kan.
Okay, ẹyọ kan.
Kan.
Tá bá ti rí ẹyọ kan yẹn, á gé bẹ́ẹ̀.
Abíọ́dún Ògún.
Ẹ ó ti di mẹ́rin.
Ó ti di mẹ́rin bẹ́ẹ̀, ó kọ ẹyọ kan sí. Ó kọ ẹyọ kan, Jesus kan péré.
Tá bá ti rí Jesus kan, a máa gé. Tá bá ti rí Jesus.
Ọ̀kan náà ní Jesus
Boss. Okay, Jesus, Jesus from Jesus.
Okay, Okay, Bọ́lá Adé ti support.
Oya.
All right. Ẹ̀yin lẹ máa bá máa spell ẹ̀. Tá bá ti rí mi báyìí, a máa gé.
Oya, ẹ máa tẹ̀lé ẹ̀kọ̀kọ̀. Ẹ máa tẹ̀lé ẹ̀kọ̀kọ̀.
One one letter. Ẹ tẹ J.
Jesus.
Tá bá ti tẹ J, a gé.
Ṣé máa gé ní ti J ni àbí a máa kà tán?
Síbi go.
A máa kà tán J.
Okay, wọ́n ti kà, wọ́n ti kà J.
J.
Ẹ ó dé ní.
J. Ok.
À ń pè pẹ̀lú Jesus.
Irọ́.
A ní kẹ́ pé J.
Ẹ̀hẹ́, ó di méjì.
Ẹ̀yí.
Ọ̀ya.
Okay.
J. Ẹnìkan ti ẹnìkan ti kà. A máa pẹ́ lórí eléyìí o.
J, J. J J.
J. S S S.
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 E.
Ẹ mọ̀ pọ́pọ̀ tó ń kà.
Okay.
E.
E. Okay.
S.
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 U.
U.
Okay.
U.
U.
Tá bá rí S sí, a máa gé ní o.
Jesus.
S.
Jesus. Thank you all.
Thank you
Thank you all. Gbogbo ẹ̀ tẹ́ ti pé 50 lédò ẹ̀ máa ju 50 lọ o.
Àmín o.
Àgbà tó wọn ti pé 50 náà ẹ̀ máa tó 50 o.
Àmín o.
Àní wẹ́nì kankan tí o. Nípa ìlànà máa bára wa máa ṣe o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ
Ẹnì kan ṣe ń tẹ U tiẹ̀ wọlé ni.
Orí pẹ̀lú kọ́lá jẹ́ ta. Okay.
Ó ń tẹ yí wọlé.
Ó ṣe tẹ U wọlé ni.
Ó ṣe.
U ti pọ̀ gan o. Cut. Àti cut tiẹ̀.
Ẹnìkan jẹ́ cut.
Àti cut.
A ti kọ́ ti already.
Ẹ̀yẹ mi ẹ mú ẹ mú.
Ẹ ṣé gan. Ẹ wo. Ẹ ṣé gan o.
Kò ṣe photocopy o.
Ẹ jọ, ó wà nílẹ̀ o. Ẹ jẹ́ ká jọ jẹ́.
Kò ṣe photocopy o.
Ẹ yá yà.
So we'll be signing off now. Thank you so much. God bless you.
Ẹ ṣé, àdúpẹ́.
Thank you very much for signing out. You can see we're actually enjoying ourselves now. So if you missed out, you missed a good thing. Like I keep on saying, it's a special episode for you guys. I'm celebrating my 50th golden jubilee. I'll see you again next year. Holla at your boy.
See ya.